Má bàa bọ̀.
My bestie.
Àfikún adé kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí.
Hello, Balaji.
No hustle.
How are you? What? You get me solar fan?
Ó tún ti zẹ o.
Oh my God!
Kò níṣẹ́ lọ́wọ́.
Thank you so much. Thank you. How am I going to get it?
Ó ń jìbìtì.
Oh, dispatch?
Rípà.
Okay, no problem. I'm at home. I'm at home. Yeah, I'm at home. I'm at home. Don't worry.
Obìnrin.
All right. Thank you. Thank you so much, bestie.
Obìnrin.
Oh my God, my bestie just got me solar fan. Babe, babe, I will see you later, okay?
Kí ló ṣẹlẹ̀? Ọfẹ́ sọ burúkú ni.
I'll see you later. I need to go and get this solar fan. Oh my God, I'm so excited. Thank you, baby. I see you later.
Ah, kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Ó tún ti zẹ̀.
Wait, just call my bestie just got me solar fan.
Ó get ẹ ní solar fan.
Yeah. Don't worry, babe. I will come to
Ní sùúrù náà. Ṣé torí solar fan ló ṣe wá fẹ́ fi mí lẹ̀?
I will come back now, babe.
Ẹ̀wọ̀n ẹ̀ ni.
Don't worry.
Ní sùúrù, I'm still talking, ó dẹ̀ tún fẹ́ máa yọ kíní lórí hanger.
Ikú lọ fi
Má ní sùúrù náà. Ṣé solar fan tó rà fún ẹ ṣojú mi lọ ni?
Bestie mi ní kí wá gba solar fan.
Ẹyẹ ni mí.
You know how much they sell solar fan? It's because you can't afford it. If you can afford it now, you will have told me to go. Why pick my log on? You won't even bother to stop me. Do you know how much is solar fan?
Ọ̀fẹ́ jèrè. Ta ni ẹ?
Ó ní sọ̀rọ̀ sí mi torí solar fan náà.
Ó ti lágídí jù. Ó ti lágídí jù. You're too stubborn. What have you done for me in this relationship? Tell me.
Kí ló sọ yẹn? Èmi ni, what have I done for you? Lẹ́nu obìnrin, what have I done in a relationship? Wọn kì í ṣe nǹkan lójú tí yín.
Ẹni tó múnú bí mi jù báyìí.
When we started our relationship, my first demand is for you to swap my phone.
Ọmọ olè.
Kí ló ṣe?
Ẹ̀hẹ́n, èwo wá ni pé kí ni mo ṣe? Kí wá ló yẹ kí n ṣe?
Ṣé same week yẹn kọ́ ló bá mi jà?
Ẹ bó sá fún bílì ni náà. Ó ní pé kí n máa bẹ swap phone.
What did you do? No, tell me, what did you do? You just got me a pouch and charger.
Ayé fẹ́ bàjẹ́.
Ẹ pouch and charger, ṣó easy ni? At least mo ti contribute now. Ó mọ iye tó ń tà. Lọ jí lọ́jà kó wọ nǹkan tó máa ṣe fún ẹ náà.
Pouch and charger, is that what all your mates are doing?
What àwọn mates mi ṣe?
Come on, don't stop me. My bestie is waiting for me with the
Wọ́n á bí báyìí gbà ẹ you know ẹ tó bá fẹ́ máa lọ yọ pouch lẹ̀ náà. Kí ló bá mi sọ?
Wèrè ti ṣẹlẹ̀.
Oh, so I have to drop the.
Madam, yọ pouch.
Wọ́n ti wọ́n ní.
Come on. Babe, it's not too late like this now.
Come on, commando ni.
Please.
Ó tún mú kíní SIM kiri in case tó bá tún fẹ́ swap fóònù fún ẹ. Àkọ́ tẹ SIM jáde ni. Charger dà? Bá mi mú charger.
Did you have to collect the phone?
Bá mi yọ charger.
Oh my God.
Àwọn nǹkan mi gan. Wọ́n gé sí méjì náà gbọ́ mi kì í gbọ́rọ̀ mọ́.
It's okay. Don't worry. My bestie already.
Àlàyé, yọ charger.
Àwọn àtijọ́ ìmọ̀lẹ̀.
But my bestie got my solar.
Yọ charger fún mi. Yọ charger fún mi. Nǹkan tó ní ló afford fún ẹ. Nǹkan tẹ̀mí ní mo afford fún ẹ.
But I told you I will be back, right?
Gba irọ́.
Just for me to go and collect the
Wakanda. Àlàyé, power bank dà?
Ẹ máa wo bí wàhálà wà.
You have two power bank. Must you
Fún mi ní power bank tí mo rà. Fún mi ní power bank yẹn.
Oh my God. Oh my God. Okay.
Nǹkan tí mo lè afford ni mo fún ẹ yẹn.
The power bank is at home.
Ó wà ń bo?
It's at home.
Kí ló dé tó mú dání?
I did not bring it. I have
Aláyé, pé wọ́n nílé kọ́ bẹ́ẹ̀ mú power bank wá. Pé wọ́n nílé kọ́ bẹ́ẹ̀ mú power bank wá.
Place is too far away from here. Who
Ẹ fún mi lówó power bank yẹn. 35,000 ni mo rà. Fún mi lówó power bank yẹn.
Oh, come on, babe. You don't.
Aláyé, fún mi lówó power bank. Tẹ́sí òpè kọ́ra fi chájì sórí ẹ̀ kó bọ́tà kó máa lọ. Mo rò wọ́n ṣépè fẹ́lẹ̀.
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Ṣí àpò ẹ.
Wo àwọn nǹkan mi. Àwọn nǹkan mi.
Okay. Don't worry. Your account number.
Lẹ́yìn ikú sàárà ni.
9044 78 45 32.
All right.
Òun ni ó ti gbé wá. Aláyé, fi charges sórí ẹ̀ náà.
It's okay.
Fi charges sórí ẹ̀.
Wọ́n fojú burúkú mi o.
But babe,
Fi charges fẹjọ́lẹ̀.
Abẹ́ pa ìyá ẹ̀ ṣá. Òun crazy.
Okay, put it. All right. Send.
You dey crazy.
Jẹ́ kí n confirm ẹ kó wọlé.
Ó yá wèrè o.
Ó yá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Gidi gan ni o.
Máa lọ.
Is that what you You're too wicked.
Aláyé, máa lọ, máa lọ.
You're too wicked.
Bọ́ta, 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 bọ́ta.
You're too wicked.
Bọ́ta. Ẹ máa gbọ́ wọn obìnrin, kò sí nǹkan téèyàn ṣe fún wọn rí tó wà òkè rí. Èmi tí mo ra chájà àti pouch fún ẹ, mo try now. Ó wá réyàn tó ra solar fan fún ẹ, ó fi mílíọ̀nù fẹ́ máa lọ. Ká ní mo ra mọ́tò fún ẹ náà, tó bá réyàn tó bá ra aeroplane fún ẹ, níṣẹ́ ló máa fi mílẹ̀. Bàbá, má parẹ́ nítorí obìnrin, nǹkan tó bá ní ni kò ṣe, ṣó ti yẹ jára ẹ.
Ó lè tóbi lọ́rùn.